Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
All those people are saying up and down. Those that are falling off, contrary to what they are saying, that we don't have evidence. One can never become two. There is a song that I love, a Barrister song. It says, "Ọlá sánmọ̀ méje tí ò ní padà di mẹ́jọ. Ọlá ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́ mẹ́ta tí kò ní padà di mẹ́rin." You understand? There are some things they cannot change. This one that I just showed now, it can never be changed from night till morning. You understand?
Yes, so
This is the hope that I just want to pass to everybody, that justice that we are seeking is a must and we are going to get it. I'm running out of data. My network might shut down now. I will have to recharge.
ó ṣọ́ọ̀jù ajé.
But then, ladies and Ladies and gentlemen, I'm gonna tell you this one thing.
Sí bàbá 100.
I'm gonna tell you one thing tonight that this justice, except God is not involved. But we know and we are sure that God is involved. So don't worry about anything. Every necessary, we said it before, Barrister, I think it was it Barrister Laide or Mommy Rich Grace. If you have maybe a video or a picture, pass it down to the critical thinkers, pass it down to Mommy Rich Grace, pass it down to anybody that goes to the Coroner inquest. They will definitely get it to the sun. Mr. Gregsy, they will get it to the sun. If I have also, that's the same route I'm going to pass through. So, ladies and gentlemen, eré náà ń ṣe, wọ́n ṣe ń jog lọ́wọ́ ni.
Each talk, I said something before you come on board. Please, if Daddy Mohbad come out on Sunday, I will endorse that we don't put anybody up to be asking questions. He will tell us whatever he want us to know.
That's it.
And that's it. Interpret it for us. And we all know that you have interpreted, and that's it. We don't want no question. Eh, Baba, eh, Baba, no. Let the man go and rest. Let him play his music.
Ìjọba mi ṣé dandan ni gan ni kí bàbá wa tà mọ́ gan ni? To me, mi ti fẹ́ kí bàbá wa síta wá sọ̀rọ̀ anything mọ́ gan sef. Ọlọ́run.
Olúwa dára sí mi. Wọn ò lè lé bàbá wọlé.
Ajé.
Ajé hundred percent.
Ó gbọ́n ṣe pọ́n fẹ́ lé bàbá wọlé, òkè ló lè fẹ́ lé wọn wọlé.
No! Nǹkan táwọn máa kà á sí nìyẹn páwọn ti lé wọn wọlé. They succeeded in silencing him.
Oh, Yomi dà lẹ́nìí, ta ló fẹ́ lé wọn wọlé?
If he comes out, if he comes out, just like Mommy Talk is Cheap has said, we will just we flex, we vibe with him.
Ṣé ló gbé sá lọ?
Or no turn, that's all. No question, no nothing. We reassure.
No question, no answer section.
He reassure us.
Body.
That's all.
If you want to stay, stay. If you don't want to stay, go to your house. Baba, no problem.
Kò jù yẹn lọ.
Play Igewedukun for us and let us dance it. Simple.
Ah, oh, oh, cap. Ajé.
Ajé.
Yeah, good evening, everyone. Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà. You know where ta okay, ẹ sọ̀rọ̀, ẹ má wọ̀.
Ẹ kálẹ́ o. Má bínú, ṣé mi bàbá mi lè sọ̀rọ̀? Ẹ kálẹ́ gbogbo. I greet all the panelists. Ẹ kálẹ́. Mummy Talk is cheap, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah,
Ẹ mi ẹ tàbí ẹ àdírẹ́sì ẹ fi pé bí ara àwọn láti sinẹ́ ni àwọn ẹ̀yọ́ mi ní mí. Tẹ̀bá kò fẹ́ sáré give you fẹ́ cite example kan. Ìjọ kan tí wọ́n play orin bàbá, èmi ni mo comment pé kí ẹ sọ fún kí talk kó tí aláàdé bá wọn gbé sórí àwọn MacBook and all that. So mi ò ṣe fún team whatever àwọn anti justice ìyẹn mo kọ́ fẹ́ sáré àdírẹ́sì yẹn náà. Why tí mo dẹ̀ fi sọ̀rọ̀ sí, why tí mo fi sọ̀rọ̀ sí, tí mo fi sọ comment yẹn ni pé wọ́n lọ kó ní kóòtù lọ́wọ́, ó dẹ̀ bleed.
Ajé.
So mo fẹ́ tó láti debunk irọ́ wọn ni wípé kí ni driver sọ nípa ọlọ́kẹ́ Prado glass jeep fọ́, so ṣé ó fọ́ lóòótọ́ ni? Kí ni driver sọ lórí ọ̀rọ̀ yẹn? Kọ́dé mi tèmi ń bọ̀rọ̀ lọ nìyẹn, ta ló ń parọ́? Nǹkan tèmi ń bọ̀rọ̀ lọ pé kí mò ń side bí àwọn anti justice.
So mo rántí nǹkan tó jẹ́ kí n sọ fún yín pé nǹkan tó jẹ́ kí èmi sọ fún yín pé kẹ́ lọ ọ̀dọ̀ Yomi, mo mọ nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀, but nǹkan tẹ́ sọ ń sìn yẹn sọ pé nǹkan tẹ́ type ń bí nírọ̀lẹ́ question yẹn, ṣé ẹ̀ sí ní orí íńtánẹ́ẹ̀tì láti jọ Friday kí n tó lè dáhùn ẹ̀ sí àbí ẹ wà ń bíbá?
Nǹkan tí mo tọ́ láti àdírẹ́sì yẹn. Mi ò Àárín yẹn mi ò gbọ́ part yẹn. Bóyá ṣé gíláàsì yẹn fọ́ lóòótọ́, èmi ò mọ̀ yẹn.
Ok, ó ní driver ní ó fi ọwọ́ gbá Ó ní ó fẹ́ ó ní ó fẹ́ gbá Prime Boy.
Kọ́ ni driver sọ ṣó fọ́ lóòótọ́, mi ò mọ̀.
Prime Boy wá dọ̀jì ẹ̀. Ó ní ó wá fi ọwọ́ gbá gíláàsì, gíláàsì yẹn wá fọ́ lọ́wọ́ Mohbad wọnú ẹ̀. Ó nígbà tó dẹ̀ wọnú ẹ̀ tó fà á jáde. Ìgbà tó jókòó sínú mọ́tò, ó ní drop of blood lára ọwọ́ Mohbad, ó ló drop sí orí kápẹ́ẹ̀tì mọ́tò òun. Ṣé mo ti dáhùn question yín?
All right.
Ẹ̀hẹ̀.
Ẹ jẹ́ kí n ka comment yẹn again so kó lè fún wa ẹ lè rí i pé Mr.
Pẹ̀lú ara Wùmí, pẹ̀lú ara Wùmí.
J bóyá in the haste to make a comment ni ẹ ṣe mis compose text. Ẹ máa gbọ́, you said, "How did the Prado Jeep glass got broken if Prime Boy did not lay his hands on Mohbad?" You understand? So, and we all know that the driver, as Mommy Coach said, that the driver said it was Mohbad that was punching Prime Boy, and Prime Boy never responded. He never did anything. And in the process of that was when he hit the glass. So that's what actually happened there. So there is no controversy over that. There has been corroboration. So I think my suggestion is téèyàn bá fẹ́ type, kéèyàn wo comment téèyàn type, kéèyàn wo dáadáa, because any little mistake only give wrong message to people that are watching.
It's not that that make me don't say that o. What J76764 commented on Yomi platform is why I said you should go there.
Èmi kọ́ ẹlẹ́rìí lọ, ẹ má bínú mọ́, èmi kọ́ ẹlẹ́rìí lórí ti Yomi. Mi ò lọ́bẹ̀, mi yìí lọ́bẹ̀.
Okay,
Ibi táwọn bá jẹ́ àtijọ́ sí mi ń lọ́bẹ̀.
mo ti gbọ́.
Because ẹ lè bá mi ẹ lè rí mi lórí platform mi, sexy mi lọ́sàn-án, ẹ wà ń bẹ̀ ten try láti address lady ọmọ success ẹ̀.
Mo ti gbọ́.
Ibi táwọn team justice bá wà lèmi máa lọ. Láti mo ti block láti mi ò ń lọ sípa àwọn ènìyàn ọ̀dà mi ò ń lọ́bẹ̀. So bí ẹ lè bá rí picture mi káàkiri kí á máa mistake mi fún àwọn platform yẹn bí a mo comment lórí àwọn platform wa báyìí.
Ó tiẹ̀ dábẹ́ ṣe lẹ́ block láti yẹn. All right,
So bóyá kan tó ṣẹlẹ̀ nìyẹn.
all right.
Yeah.
Oh, okay, Mr.
Okay.
J, Mr. J, kẹ́ tó lọ, ṣé ẹ ti gbọ́ interview Àdúrà?
Àbí ajé.
Mi ò tí gbọ́ yẹn.
Ẹ ti gbọ́?
Ṣé ẹ ti padà gbọ́ wà tí mo lọ ni?
Mi ò tí gbọ́. Most updates, àwọn platform wa báyìí lèmi máa ti ń gbọ́ most update. So mi
Ṣé ẹ ti padà
Okay.
ò àbọ̀rọ̀bá lọ́ máa lọ káàkiri yẹn, ọ máa bíyàn nù ní, so mi ò ń lọ káàkiri.
gbọ́, ẹ ti padà gbọ́ interview àdúrà ni?
So,
Ó sì wà ń bí ó sì wà interview yẹn sì wà ṣe fẹ́ gbọ́ ni.
Mummy G, mummy talk talk is cheap.
ẹ lè play ẹ̀ mà.
Ẹ jọ̀ọ́, ṣe tá ti bá mi rí bàtà àtàdúrà ń wá.
Ẹ́ Láwọn ará íńtánẹ́ẹ̀tì ti gba bàtà lẹ́sẹ̀ owó láìjẹ́ kó ń wọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti bá mi rí bàtà yẹn tó fẹ́ wọ̀ o? Ó lẹ́yìn yìí lẹ fẹ́ kẹ́yìn wọ kóun wọ bàtà o, ìfẹ́ wàhálà o.
Mọ́mí Crown West
Ó lẹ́yìn lẹ fẹ́ kóun wọ bàtà o.
ó láàfẹ́ kó ń gbé lẹ́gẹ̀ẹ́sì ẹ̀gbọ́n Mọ́mí Crown West ẹ dá Olúwadára sí mi lóhùn o. Tó lẹ́yìn ilẹ̀ kó bàtà lọ ò ajé
Ajé, ajé, ajé
Kóun wọ
hundred
Ọlọ́run
bàtà. Ó lẹ́yìn orí yín
hundred hundred
Ọlọ́run gbọ́.
báyìí lẹ jẹ́ kóun wọ bàtà tẹ́gbọ́n òun bọ́ lọ.
100 ó wà lọ́wọ́ mi.
Ó sì ní orin 50 lòún ti nílẹ̀.
Bàtà yẹn wà lọ́wọ́ mi.
Orin 50 tán ló nílẹ̀. Lẹ́nu oṣù ọdún 2 àdúrà ti lórin 50.
Ajé,
Mohbad gan ti ń kọrin láti
promoter wà lẹ̀.
orin tẹ́gbọ́n ẹ̀ kọ.
ọjọ́ kò lórin 50.
Orin tí Mohbad filẹ̀ kọjá 50 tó lóun fẹ́ rìlíìsì lọ́dún tó kú.
Àní Mohbad gan ti ń kọrin látọjọ́ yìí. Mohbad ti ń kọrin látọjọ́ yìí kò tí ì lórin 50.
Ẹni tó
Ajé,
wọ́n ló sọ pé òun lòún máa ń kọrin tí Mohbad ń kọ.
Níbo làdúrà ti rí? Àdúrà tí ò lè ṣe èbó
Òun lòún máa ń ráìtì orin fún.
orin orin pọ̀ o, orí pọ̀ lẹ̀, ah, orí yapa ó wà gbogbo dára sí mi, orí pọ̀ lẹ̀ jà wáyà
tí wèrè ń ṣèbú bí ẹni pàrà ń sá. Àdúrà ń sọ èbó, àrà sì ń sá.
Ó lóun ti rìlíìsì orin 15 níṣẹ́ tẹ́gbọ́n kú.
yá. Orí pọ̀ lẹ̀, orí pọ̀ lẹ̀, ah,
Níbo ló release ẹ̀ sí?
Ah, ó dà bóyá ẹ̀ tí ì gbọ́, ó lè wà lọ́díò mark àbí 100 kọ́ nìyẹn àbí ajé kọ́ nìyẹn.
òkè kíní ni. Kérékèrè ni o láti fẹ́ lọ kọ́. Àwọn
Àdúrà release orin mẹ́ta péré mo mọ̀. Orin inú ẹ mẹ́tẹ̀ẹ̀ta Mohbad ló sì lẹ́yọ̀ kan bẹ́ẹ̀. Galantia
àpàlàbà, àpàlàbà,
òun ló lọ́pàá lamba. Òun ló
Ọ̀dọ́ èèyàn máa pa.
àpàlàbà wọ́n lọ pa.
sì wọ́n wá justice fẹ́ gbọ́n ohun tó kọ tó ní justice kọ́ là ń wá. Òun ló nìkan náà.
Madam Olúwadára sí mi, Madam Olúwadára sí mi, ẹ jẹ́ kí n béèrè question yìí lọ́wọ́ Mr. J. Mr. J, ṣé ìgbà tẹ I'm just gonna take you back to Friday.
Yes. Okay.
Pẹ̀lú nǹkan tá a gbọ́ lẹ́nu driver yẹn and what we heard from the doctor, what do you think? When you heard the testimony of that driver, what came to your mind?
That's where I got it confused. It's part of his story. I've not really listened to the whole of the statement. Had it been the way it was recorded, I would have listened to the length of the whole thing he said.
Okay, thank you very much.
But the whole thing I picked from people.
That's where I'm missing that part of the gas, the glass that got broken. So that one is
And Mr. J, there is the man they record the man interview na ẹ tí gbọ́ ni.
Mr. J, ẹ má sọ kankan mọ́, ẹ tẹ́ ẹ ti ṣe gbọ́ yẹn, ẹ try kẹ́ gbọ́.
Try to listen to it. The man náà sọ̀rọ̀ tó record ẹ̀ fúnra ẹ̀.
J76764.
Wọ́n ní kẹ́ play ẹ̀ fáwọn tẹ́ bá ní.
The part that you listen to. Can you tell us what you
The deals.
pick from it?
What I would say about the part, some of the statements are true. While I find it difficult not to believe an iota of the glass that got broken, according to what you just deny, the summary of what you said about that, what Mr. Tazan said about that, is that how can according the Prado Jeep, according to our analysis, maybe 6, 7 months ago, regarding the force, can someone punch break the glass, that Prado glass? That's where I'm coming from. I don't believe that part. According to me, oh, I do not, because your hand cannot break that glass forcefully.
The part you are coming from is very, very, I mean, to me, it's understandable.
Yeah, yeah.
But what about if the glass already cracked?
But we don't know if it was already cracked. Only if
That's what I just said. I said, what about if the glass already cracked? Because
Okay, there's another part to it. What if it is a fake glass? You know, when some of these cars come in original and maybe they had accident and they want to replace with
Earlier, me, I still look it from this angle. You know when someone is angry, téèyàn bá ń bínú, kò mà sí nǹkan téèyàn ò máa lè bàjẹ́.
Okay. So it may be that maybe the glass that was there is not original. You could see how the man said he waited and collected money to go and fix it. So it may be all of these Chinese or these Ladipo way.
For the man to say like three, alone, the man not say 100,000. For the man to say the glass is 100,000, then it's not original.
So it may be that that's the type of glass that was
Because according to the big man, he said they said 100,000, and he was like, "Ah, òun tẹ̀sí bí ó máa tó bí 500,000 ni."
So that's it. It may be that the glass is not original, so it was easy to break. You understand, Mr. J?
Yeah. And also, apart from the driver and the woman who paid the driver about the glass that got broken, who else is there again that could testify to the fact that the glass was broken? Where I'm coming from is that can they said he bled to death.
the Fendi said, excuse me,
Them said the glass broken now.
They said he bled to death with that scratch on his hand.
already Fendi said it broken.
You get so that's where I'm coming from.
Already Spendi said it's the glass broken.
That
And the reason why I said already before now, before the driver even come out, Spendi testified that it got broken.
sorry.
And I want to even say something again.
Okay.
That's the reason why, that's what the reason why Spendi said the baby Liam was placed on a chair.
And Darusha too.
People did not understand when Spendi said they throw the baby away. The baby was left on a chair in the middle of the two of them fighting. Spendi now pick up the baby from the chair because Spendi was sitting at the back and now carry the baby so that the baby will not fall from chair to the floor in their vehicle. But people are thinking that they are throwing I mean, that happened on the bridge. Not that they park and they throw the baby on the bridge. It is in the vehicle, in the car, in the middle of the two of them, I mean, fighting. The baby was on the chair in front of Spending. Spending pick up the baby and head on to the baby and use one hand to hold the door where Wumi was sitting, or the door where yes, the door where Mohbad was sitting, that he won't let them open the door. The way they are opening the door, the driver is locking it. So he said he was using this one of the hand, maybe the right one, to hold the door so that they would not push themselves out as they were going. And then Spendi have the baby with him. So now, what I'm saying is, I don't know how bad the glass broken, and I don't know which side of the glass, because when you look at the way SUV is built, there's wide glass, there's a
The driver said he has the glass picture.
Yes, what I'm saying is, There is a square glass and there's a three, I mean, triangle glass. We don't know if it's the triangle glass that broke or the square one. If you look at the way SUV is built, at the drivers, I mean, at the passenger side, because they say it's a three-row vehicle. There's another seat at the back of the people that sit right at the back of the driver. So that glass, there's a square one and there's a triangle one. So we don't know because all this will still be asked from the driver. Which of the glass got broken? When Yeye Kudi Facebook, when Yeye Kudi was
Kindle.
Tindu.
Kudi Skindu, when Kudi was trying to analyze this glass that broken, he said it's the small one, the triangle one, that small glass that got broken. That was what Kudi said. I don't know if it's true or it's a lie. That's what Kudi said. Now, J, Mr. J, let us view it from the angle that if it were fake, if it had crack or something happened, the driver already said he wanted to punch what's the name? Prime Boy. And Prime Boy dodged it and he broke the mirror. Even Prime Boy, when that glass broke, Prime Boy thought it was Mohbad that broke the bottle. I want to stab Prime Boy. Prime Boy now ran away. That is what the driver said. In all this, not
And mommy, sorry, please, if I may cut in. That means Prime Boy too light, according to his statement.
Okay, what lie?
You know, you remember he said he was denying that he did not fight now. Remember? Am I mistaken?
He did not say, he said he did not beat, he did not say they did
Driver confirmed they did not fight.
You know, eat the glass or something,
not fight.
The
is it?
He said, he's
driver said they don't fight too.
hold on, Jare Oluwadarasimi. You know, this might look somehow. Boy said, Mohbad was the one hitting me. I did not hit back at Mohbad. And when they say, yeah, Mohbad broke that glass, Prime Boy said, I was not there again because they asked me to go.
So I was,
And the same thing this driver said. The driver said, when Mohbad want to hit Prime Boy and Prime Boy dodgy, Prime Boy ran from that place and run away to Obi Cubana, run to Cubana Chief Priest. Then Prime Boy did not know that glass broke again because he has run away.
So that means you can see that that area is gray, is on a gray area because he's
Oga, Oga, Oga J,
Tell us, tell me how gray it
saying
Oga J.
is to you.
It is.
Prime Boy for Prime Boy to have said he didn't know that glass got broken, and they are saying
He said it.
He said it.
He said it. Prime Boy said it.
He said it.
He said what that he knew or he didn't know.
Prime Boy sọ pé mi ò mọ ìgbà tí kò fọ́ gíláàsì mọ́tò.
It was
Ó ní kò ń gbá òun, ó lóun ò mọ̀gbà tí gíláàsì mọ́tò fọ́.
Òun ò mọ̀. Ẹ̀hẹ́n.
And pẹ̀lú explanation driver yẹn, kò sí bó ṣe fẹ́ mọ̀ because ó ti sá lọ, ọwọ́ tán ní kó gba báyìí tó dọ̀jọ́ ó lọ ń tiẹ̀ ni. Ẹni yẹn dẹ̀ ti lọ fọwọ́ yẹn gbá gíláàsì.
Ẹ dúró, ẹ má bínú máa ẹ má bínú.
Prime Boy said too.
In a real ó fẹ́ gbáyàn lẹ́sẹ̀.
Prime Boy said he run away.
That means pé ó sì wà ń bẹ̀, kò sí lè gbá, ó máa tó bá miss ẹ̀.
Mr. J, let me explain to you.
Oga Mr. J.
Calm down.
Ẹgẹ́ kan ló sọ, ó fẹ́ gba ẹlẹ́ṣẹ̀ bó dẹ̀ yẹ.
No, Oga,
Ọwọ́ mi dẹ̀ gba glass, ó lè sọ kó gbọ́ sound glass tó fọ́ náà, ó dẹ̀ sá lọ.
He
Nígbà
Oga Mr. J.
said he see he break a bottle.
tó ti sá lọ yẹn, nígbà tó ti sá lọ yẹn, tó bá
Ah, mi
Oga,
wá gbọ́ sound glass yẹn, ẹ̀yin ẹ̀ ṣàlàyé sí yín tó bá gbọ́ sound glass, mọ bí glass yẹn ṣe fọ́.
ah. Ẹ ó lè ó máa gbọ́ sáà kó wọ́n lè kó o gbọ́, ó ń parọ́ nìyẹn, irọ́ nìyẹn mà. Ẹ má bínú ọ, èmi ò, according to my
no, Oga J.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè bá yín gbàgbọ́ pé irọ́ ni.
own take o, irọ́ nìyẹn. Ó lè sọ kó gbọ́ glass, ó dọ̀jẹ̀, ó gbọ́
Oga,
Reason tí mo fi sọ pé mi ò lè gbàgbọ́ mọ ariwo
sáà, ó dẹ̀ sá lọ. Èmi ò believe yẹn o.
Mr. J, Prime Boy does not run because Mohbad broke a glass.
tó wà níbi tán. Ẹni sùúrù miss
Mommy, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jẹ́ kí n explain fún wọn.
ẹni sùúrù Miss Olúwadára sí mi. Let me just say this: you don't know the type of noise that is going on in that area.
thank you.
Some other people are still playing. There is a lot of noise because it's a show. Mohbad left because Mohbad was the first that performed. And when that thing happened, ó fẹ́ gbá mi. Abẹ́ ọwọ́ ẹ̀ tí mo bà tí mo sá lọ, mi ò padà wẹ̀yìn mọ́, mi dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Thank you.
Ẹ
Ẹ jẹ́ kí n explain fún
And
má bínú o.
man yìí, ẹ̀yin lẹ jẹ́ kí n explain
and Miss
Tèmi ni o,
fún wọn because wọn ò
Oluwadarasimi Ejo,
take tèmi ni o,
ní gbà o.
Miss Oduwadara, ẹ jọ̀ọ́ fún mi 1 minute.
Kò sí tí noise ẹ ṣe lè máa lọ nínú ilé, indoor ni.
Thank you. Mr.
Ẹ jẹ́ kí n
Hello,
J,
explain fún yín mọ
Ìta yàtọ̀ sí indoors.
Mr.
Uncle J.
J,
hello, hello, hello,
Kìnìún yẹn ò kí ń ṣe indoor. Fídíò tá a rí kò kí ń ṣe indoor.
hello.
Mohbad ò perform indoor, ìta gbangba ni.
Ìta ni náà, ìta ni ìta, èmi nínú car park ló wà.
Báwo ló ṣe wá sọ pé indoor
Ìka
Ẹ wo Mr.
ni?
Bukky Jesse, ẹ wo, ẹ jẹ́ ká máa dúró fúnra wa báyìí.
No, mo sọ pé ìta yàtọ̀ sí indoor. Ìta ó yàtọ̀ sí indoor. Ìta ló wà náà.
Uncle, can you please mute? Please mute, please. I've been doing hello, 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 hello. What's going on? You know, what to explain fún yín, Uncle Jay, is either you believe it or not. Nǹkan tó ní kálukú bá fẹ́ believe ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwa sí justice yìí. Ọ̀tọ̀ọ̀tọ̀ la máa believe nǹkan. Àwa tá a bá máa believe together, máa believe gbogbo nǹkan tá a believe together. You know, Prime Boy didn't fight him, but Mohbad ó fìbínú bọ́lẹ̀, ó lọ ń gbá Mohbad, ó lọ ń gbá Prime Boy. Yes, ẹni tó ń téèyàn ń gbá tó ń guide, ó lè rìn kúrò kó tó di pé ìyẹn gan fọwọ́ gbá glass. Ó lè ti kúrò, ó ti lè kúrò kó tó di pé Mohbad fọwọ́ gbá glass. It can happen. It was outside. Wọ́n ṣe party ni, èrò dẹ̀ pọ̀. The noise is everywhere. Even if tí Mohbad bá fọwọ́ gbá nǹkan gbà ẹ̀. Prime Boy said it that òun dẹ̀ kúrò ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, òun lọ bá ẹni tóun lọ bá.
Please.
So èyí tẹ́ bá fẹ́ understand ńbẹ̀ ni kẹ́ understand ńbẹ̀. Bukky Jesse is outside. I need to go.
He said he go to chief priest and chief priest dẹ̀ sọ pé kóun ò dúró síbẹ̀, kóun má ti wá.
Thank you very much, Sister Toyin.
Exactly. Kò dẹ̀ lọ, kò dẹ̀ lọ, kò dẹ̀ ọ̀ dẹ̀ ríra tó fi lọ.
God bless you. You see,
Thank you for the conversation. Ẹ má bínú.
No, nǹkan tó ṣẹlẹ̀ lásọ yìí,
although
Yeah, no.
Prime Boy ò dẹ̀ parọ́ ń bẹ̀ yẹn jù.
Assumption ni gbogbo nǹkan tá à ń sọ, kò sẹ́nìbọ̀dì tó wà ń bẹ̀ náà. One deny.
No, ẹ hold on, sir, ẹ hold on.
Assumption.
Prime Boy,
Opinion tèmi nìyẹn o, ẹ má bínú. Opinion tèmi nìyẹn, ẹ má bínú.
you were not there, sir.
When mommy talk is cheap, mommy talk is cheap.
So your opinion is wrong. So sorry. Let me correct you, sir.
But
Prime Boy have been saying it. Kò change ẹnu ẹ̀. Nǹkan tó yẹ máa ní problem pẹ̀lú Mommy Talk is Cheap láwọn kọ̀ọ̀kan nìyẹn. We have been saying this before now. So why you saying, yeah, moderator, book it today o. Okay, that's why I want to leave. Strategies. Nǹkan tó ti ń gbọ́ before now. Ẹ wá sókè wá sọ pé Prime Boy parọ́. Ó ṣe wá jẹ́
Fẹ́ ṣe àwọn findings kan
ó ṣe wá jẹ́sìn ilẹ̀ wá ń sọ.
Our findings.
Let's be guided.
Ẹ wò ó, èmi ń lọ ọ̀dọ̀ Bukky Jesse ò la
mommy,
À ń lọ.
o.
It's nice having a chat.
mommy talk is cheap. Mo believe in you nǹkan tẹ́ sọ.
Nothing.
Mo believe in All right, bye bye.
We'll talk about it later. I need to go because I need to go and moderate for
All right then. Thank you, everyone.
Nígbà tó ti yọ Prime Boy tán ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní Prime Boy ń parọ́.
Thank you. Thank you, everyone.
Bye, everyone. Thank you so much for your time. God bless each and every one of you. I really do appreciate you. Thank you, thank you, thank you. Beautiful souls, beautiful mothers, beautiful fathers, beautiful sisters, beautiful brothers.
Mhm.
I appreciate you all. Thank you so much. All is my booster booking me. Jẹ́ ká ètè lọ máa block wọn. Ká block anybody block it, but I don't have time, like I used to say. Àgbà monkey, tálàgbà monkey. Bàbá yàrá ìyá ẹ̀ ní monkey. Let me block you bẹ́yẹn. O ti block ayérayé tí bá rí ẹ lọ́dọ̀ Bukky.